Ṣe rí, gbogbo ọkùnrin ló máa ń fẹ́ kí ìyàwó òun kó fine gan. Ẹ rí i pé tí ọkùnrin bá fẹ́ ìyàwó tó fine, ọ̀pọ̀lọpọ̀ irú ọkùnrin bẹ́ẹ̀ ò ní fẹ́ wò ta. Ẹ gbàgbé pé olójú kòkòrò lọkùnrin yá àmọ́ tí mò ń sọ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n níyàwó kejì, tí wọ́n níyàwó kẹta lásìkò yìí, bóyá ìyàwó ẹlòmíì ò fi bẹ́ẹ̀ fine, bóyá kò beautiful ni. Kí ló ń pè ní kóbìnrin kó rẹwà dáadáa? Number one, neatness ni o. Obìnrin gbọ́dọ̀ neat. Neatness làkọ́kọ́. Structure bóyá Ọlọ́run ṣe dá kálukú, ó matter nínú kéèyàn rẹwà lóbìnrin. Àwọn obìnrin kan ní round face, àwọn ọkùnrin kan náà ní tẹ́ pé face wọn fine, bóyá wọ́n dúdú àbọ̀ pupa, ẹ̀ tí wọ́n pé face ilé fine. Kì í ṣe pé kó rí gbọ́rọ̀, ó rí gbọ́rọ̀ tàbó pẹlẹbẹ àbó ṣe bákan. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, kò ń ṣẹ̀dá, luck ni. Ní tí luck tiẹ̀ mú nìyẹn. Ṣùgbọ́n neatness obìnrin, ó bẹ̀rẹ̀ láti orí dé èékánná ẹsẹ̀. Gbogbo obìnrin, ẹ gbọ́dọ̀ máa neat ní gbogbo ìgbà. Àwọ̀tẹ́lẹ̀ yín gbọ́dọ̀ mọ́. Àwọ̀tẹ́lẹ̀ yín ò gbọ́dọ̀ jáfí kan, ẹ gbọ́dọ̀ wọ lẹ́ẹ̀mejì. Tẹ́ ẹ bá wọṣọ kan lánàá, ẹ má tún wọ̀ ọjọ́ kejì. Ṣé mo pé gìgìrísẹ̀ àwọn ará apá náà tiẹ̀ ó máa ń là gan? Táwọn kọ̀ọ̀kan náà nílẹ̀ Yorùbá wa ti ń là bẹ́ẹ̀. Kí ló fà á tó fi ń là? Wọn kì í fòkúta gbó, àbí wọn kì í ṣe pedicure, àbí kò ṣe gbogbo èèyàn ló lágbára ẹ̀. Tó o bá ti ń fọsẹ̀, fi gbó òkúta tó wà níwájú ilé yín, kó o máa fi òrí pa, yóò máa jọ̀lọ̀. Neatness ìbẹ̀rẹ̀ wípé èèyàn fine gangan nìyẹn. Má ṣe wọ aṣọ tó rún, o gbọ́dọ̀ máa lọ ní gbogbo ìgbà. Aṣọ obìnrin ò tiẹ̀ ń rún dàbí alára. Tó o bá ti fọ̀, máa rún sínú wardrobe ká, tàbí kó ra nà sórí okùn nínú ilé ọ̀dọ̀ rẹ̀. Má máa sáré lọ sí ibi iṣẹ́ àbí ṣọ́ọ̀bù jàjàjàjà. O gbọ́dọ̀ lè fi powder sójú ní fẹ́rẹ́fẹ́, o gbọ́dọ̀ lè tọ́ kínní ètè, ò gbọ́dọ̀ gbẹ, o gbọ́dọ̀ fi nǹkan kan sí gbogbo wájú orí, àwọn kíní coil ibi irun yẹn. Ìwọ tó bá wé gèlè, o gbọ́dọ̀ jẹ́ kí irun ẹ ṣe dáadáa. Neatness, o gbọ́dọ̀ neat. Aṣọ ò gbọ́dọ̀ dọ̀tí, o gbọ́dọ̀ máa sweat. Tó bá sweat, o gbọ́dọ̀ máa fi nǹkan ṣe gbogbo. Kò ṣe dandan kí powder pọ̀ jù lójú. Neatness ó ṣe pàtàkì. Tóbìnrin ò bá ti neat, kò ní fine. Gbogbo ẹ̀yin obìnrin, ẹ gbọ́dọ̀ jẹ́ kí ilé yín kó máa neat gan. Ṣẹ́rí tí ilé yín bá neat, kitchen ni o, bedroom ni o, toilet ni o, living room ni o, bedroom ni o, ẹ gbọ́dọ̀ gbìyànjú kó máa neat. Tẹ́ ẹ bá lè ṣe, ẹ máa gba àwọn tó máa wá máa bá yín ṣe, tó máa bá yín fọ̀, tẹ́ ẹ máa sanwó ẹ̀ lápò ara yín. Ẹ má ní kọ́kọ́ yín bá yín dá sí ọ̀rọ̀ bí ilé yín ṣe fẹ́ neat, àfọkùnrin tó bá mọ̀ọ́mọ̀ fẹ́ ṣe, tó bá lákẹ́kọ̀ọ́jú. Aṣọ ọkọ, ẹ gbọ́dọ̀ fọ̀. Kò ṣe dandan ká ẹ lọ, ọkùnrin ló máa ń lọṣọ. Gbogbo ọkùnrin kọ́ ló lè kó aṣọ ẹ̀ fún dry cleaner. Tẹ́ ẹ bá lè fọ̀, ẹ gba àwọn alágbàfọ̀, wọ́n á bá yín fọ̀. Èlò lẹ́fẹ́ fún wọn. Ẹ má máa rọ́ aṣọ ọmọdé jọ. Gbogbo ìgbà ní kẹ́ ẹ máa fọ̀, ojoojúmọ́ ní kẹ́ ẹ máa fọṣọ. Tẹ́ ẹ bá ní ọmọ kékeré, kò sọgbọ́n tẹ́ ẹ fẹ́ dá sí. Obìnrin gbọ́dọ̀ neat o. Èékánná obìnrin, ìwọ tó bá kí fix nail, o gbọ́dọ̀ rí pé èékánná ìdọ̀tí ò sí lábẹ́. O gbọ́dọ̀ máa smooth ní gbogbo ìgbà. Má máa fi ẹnu jẹ èékánná, kò dáa. Ìgúnpá yín kò gbọ́dọ̀ dúdú jù. Tó bá dẹ̀ dúdú jù, ẹ gbọ́dọ̀ máa fi nǹkan kan pa, bójú òrì, bójú nǹkan kan. Ó gbọ́dọ̀ máa neat. Ẹ gbọ́dọ̀ ní body odor o. Bẹ́ẹ̀ bá ní, mi ìmọ̀ bóyá body odor lóògùn. Tí kò bá lóògùn, tó bá pé ẹ ti lóye pé dàbí pé ẹ ní body odor, tàbí pé ọkọ yín sọ fún yín, tàbí pé ó máa ń ṣe bákan, ṣe mọ̀ pé èèyàn lè má lè gbóòórùn ara ẹ̀ tó bá ní body odor, ẹ gbọ́dọ̀ máa lo Perf ní gbogbo ìgbà. Ṣùgbọ́n Islamically, wọ́n ní kóbìnrin máa lo Perf. Mi ìwà amúgbọ́n tá a fẹ́ dá sí yẹn fẹ́ni tẹ́ bá ní body odor. So ẹ lè mọ ọgbọ́n tẹ́ ẹ máa dá sí yẹn, bí ẹ máa lọ rí dókítà yín ni, bóyá ó lóògùn. I don't know, I stand to be corrected. Yeah. So obìnrin gbọ́dọ̀ neat, aṣọ yín gbọ́dọ̀ máa wà pa. Àwọn tó jẹ́ civil servant, torí ẹ̀ ni wọ́n ṣe máa ń neat ní gbogbo ìgbà, torí pé ọ́fíìsì tó máa ń lọ yẹn kò gba kọ́kàn wọṣọ anyhow lọ ọbẹ̀. Ẹ̀yin tẹ́ ń tajà yìí náà lẹ máa ń fẹ́ burẹ́wà. Obìnrin bá burẹ́wà, tó bá neat, averagely wọ́n á kà mọ́ àwọn tó rẹwà. Bó ṣe rí nìyẹn o. Ọkùnrin náà, ẹ gbọ́dọ̀ neat gan. Àwa kan bẹ alo tànà má lo tèní ni, alo tèní má lo tànà, ìyẹn ló dáa jù. Wọ́n máa ń jẹ́ ká mọ̀ yìí pé tẹ́ bá rí ọkùnrin tó neat, ibi mọ́tò ẹ̀ lẹ ti máa mọ̀. Mọ́tò ẹlòmíà kan rí jákujàku bẹ́ẹ̀, jókòó sínú ẹ̀ báyìí, gbogbo yẹ̀pẹ̀, gbogbo àwọn oríṣiríṣi akànga, kí ló dé, ó kì í fọ́ mọ́tò yìí ni? Ibi mọ́tò lẹ ti máa mọ ọkùnrin tó neat. Èmi náà ń gbìyànjú sínú mọ́tò mi o. Kò ṣe gbogbo ìgbà là ń gbé lọ car wash o. Àárò ní fúnra mi, mo ti ó ní aṣọ kan báyìí, aṣọ yẹn inú ké báyìí ló wà. Fún ẹ̀yin tẹ́ máa ń lo mọ́tò, ẹ ra aṣọ yẹn kẹ́ máa fi nu mọ́tò yín. Ṣé wọn tẹ́ bá fọ mọ́tò, tẹ́ bá fi ẹni aṣọ nu mọ́tò, kí ní ọṣẹ tẹ́ fi fọ yẹn tàbí omi tẹ́ fi ṣan yẹn, ó máa ní sákùsákù tàbí kí èwú tó wà nínú aṣọ yẹn kó yọ sára mọ́tò yẹn, á wá dàbí pé ẹ fọ̀ dáadáa. Tẹ́ ẹ bá gbé lọ car wash ni mo mí, kò ń ṣe gbogbo àgbẹ̀. Èlò là ń fọ? 1,500 là ń fọ mọ́tò ń sìn. Mi ìmọ̀ tìlú mi ò lábẹ́òkúta tiwa, 1,500. Irú àwọn car báyìí, àwọn tó ń lo SUV bíi 2,000, 2,500 náà ń fọ̀. Láwọn car wash tó jẹ́ normal, mi sọ àwọn international car wash o, pé sáré gbé mọ́tò wọlé kó 1,500 ní wọ́n játàrí ẹ̀ 1,500. Lówó wọn náà kan fọ 1,000, I don't know.
But 1,500 làwọn fọ mọ́tò, but àwọn tó lo SUV bíi 2,000 or 2,500 náà ń fọ. Gbogbo ìgbà gbọ́dọ̀ lè máa fọ. Tó bá lè fọ, máa gbé fún car wash kó máa bẹ́ẹ̀ fọ. Wá rí pé tí mọ́tò ẹ bá mọ́ tinú tìta, o ò ní fẹ́ wọṣọ tí ò dá wọnú ẹ̀. Wàá máa fẹ́ kẹ́ dáadáa ni. Yà bó ṣe rí nìyẹn. Èèyàn lè lo mọ́tò kan fún 10 years tó bá lè maintain ẹ̀, yóò sì máa lọ, yóò dẹ̀ máa dán. Káwọ ọ̀dà ẹ̀ bá ti ṣí, ẹ tún tún ṣe kẹ́ ẹ kùn ẹ mọ ẹ tó ń ta mọ́tò ń sìn. Everybody ń tún tiẹ̀ ṣe ni, everybody ń tún ṣe ni. Inú mọ́tò yẹn gbọ́dọ̀ máa neat ní gbogbo ìgbà. Ẹ wo bí inú mọ́tò ilé ìṣeré ń sìn, owó mo fi túnṣe tó tún fi neat dáadáa báyìí. Yóò ti lé lọ́dún 3 ń sìn tá a ti ń lo Corolla yìí. Ara mi láìpẹ́, agbára Ọlọ́run. So bó ṣe rí nìyẹn o. Èèyàn gbọ́dọ̀ máa neat gan. Tóbìnrin ò bá neat, á ní problem pẹ̀lú ọkọ ẹ̀. Àwọn ọkùnrin kan dẹ̀ ń bẹ tó jẹ́ pé wọ́n neat jù, wọ́n máa ń fẹ́ sọ fún ìyàwó wọn pé ò neat, bí a kó máa bínú tàbí kán máa rí pípọ́n ojú ẹ̀, torí pé ọ̀rẹ́ èèyàn nìkan ló lè sọ fún yàn pé ẹnu yàn ń rùn tàbí pé ara ẹ̀ ń rùn. Àwọn ọ̀rẹ́ tó jinlẹ̀ nìkan ni o. Ìyàwó ẹlòmíì gan lè má lè sọ fọ́kọ ẹ̀, ọkọ ẹlòmíì lè má lè sọ fún ìyàwó ẹ̀ pé ẹnu ẹ̀ ń rùn, lọ fọnu, tàbí kó lọ rí àwọn dentist, tàbí pé ara ẹ̀ ń rùn, lọ rí doctor eléyìí tí wọ́n máa bẹ́ẹ̀ ṣe àwọn nǹkan tó necessary láti ṣe. Ẹ jẹ́ ká máa neat gbogbo ìgbà. Àwọn obìnrin, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ò kì í neat o. Ọ̀pọ̀lọpọ̀, ó gbọ́dọ̀ máa wẹ̀ lálẹ́ kó tó di pé o sùn, ó gbọ́dọ̀ wẹ̀ láàárọ̀, ó gbọ́dọ̀ tó bá lọ tọ̀, tó bá lọ pee, tó lọ tọ̀, ó gbọ́dọ̀ lomi. Má lo tissue, má lo tissue. Ó ń ṣe òyìnbó náà, àwọn òyìnbó yẹn rí pé máa ń jáfi kán ni. Èèyàn dúdú làwa, ó gbọ́dọ̀ lo omi. Ah, mùsùlùmí kárí láyé, à lọ ṣe kí ni òní tàǹbà, báwo ni fẹ́ ṣe òní kírun mọ́ nìyẹn, àfi tó bá padà lọ tún tábà ṣe àbí kó lọ wẹ̀. Ìdọ̀tí ò da fọ́mọnìyàn. Bó ṣe rí ni, a gbọ́dọ̀ neat. Ẹ dẹ̀ gbọ́dọ̀ fi neatness yẹn, ẹ gbọ́dọ̀ fi kọ́ àwọn ọmọ yín, kán gbálẹ̀ gbogbo gbà, kán ṣe tibí, kán ṣe tọ̀hún. Kò ṣe dandan kí lè fine rẹpẹtẹ, but neatness ni. Tẹ́ bá ti neat, ọkọ yín máa máa wálé gbogbo ìgbà. Ṣùgbọ́n tó yẹ pé jákujáku ẹlòmíì pé lọ́mọ kékeré, ọmọ 2 years, 3 years, inú potty eléyìí tí ọmọ ń ṣe ìtọ̀sí, tó ń ṣe tibí náà sí, tó ń ṣègbọ̀nsẹ̀ sí, ó lè dòde mọ́bẹ̀, ó lè gbàgbé kó lọ ibi iṣẹ́, ó lè di pé tó bá tó dé lálẹ́ tàbí tó ń gan bá dákọ́ wálé lọ́sàn-án, bá mi dá kinní ọmọ yìí nù, gbogbo ilé wa máa rùn. Kó dáa, ọkùnrin máa sá fún yín ni. Tó bá dẹ̀ ń sá, á lọ di pé ó fẹ́ ìyàwó mi. Ẹ̀yin obìnrin, ẹ gbọ́dọ̀ rí pé ẹ̀ neat o. Kéèyàn tó fine, neatness ló ti bẹ̀rẹ̀. Tó bá neat, wàá padà fine. Tó bá dẹ̀ fine, ọkùnrin á máa gbé ẹ gẹ́gẹ́ ni. Mo ní kí n sáré mú yẹn wá ní o, ẹlẹ́mẹ̀ẹ́ kó kalẹ̀.